You said you don't have what you need require to be able to conduct the test. So why do you go? It's like going on a journey that you don't even know your destination. That's what I just have to say because it doesn't. I don't know. It's funny.
Kò jẹ́ pé òun ni. So point yẹn, nǹkan yẹn gan ni mo kàn rí dìmú ńbẹ̀ because kò lè jẹ́ abẹ́rẹ́ tí nọ́ọ̀sì bá máa fúnyàn ní diclofenac.
Ẹ hold on.
Diclofenac is 2 mil, so kò lè jẹ́ ẹyọ kan yẹn tó fún un ló lead sí yẹn.
All right.
So ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ṣé sà.
All right, kọ́là mi.
Ok, Dálà tí ẹ káàárọ̀.
Ẹ jọ, uncle.
Lórí nǹkan tí mọ́mì Mòńjọlá tí wọ́n sọ pẹ̀lú chemical something tí wọ́n kọ́kọ́ mention níbẹ̀rẹ̀ yẹn, definitely àwọn people yìí tó ń ṣiṣẹ́ yẹn lọ́n ti kọ́kọ́ da kinní yẹn sọ́mọ yẹn lára. Bóyá bọ́n ṣe
Ẹ mọ̀ pé there was a time sí Sister Tẹ́ni ń pariwo pé wọ́n ń da kẹ́míkà kan lé ọmọ yẹn lórí.
Lórí
Tó fi lè tún wọnú egun àti tissue ẹ̀ tí dókítà yẹn náà dẹ̀ tún confirm pé
Lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ abẹ́rẹ́ tẹ́ sọ yẹn, the pathologist said,
táwọn máa rí lórí ẹ̀. Fún ní
One minute, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
and I quote,
So
and I quote, wọ́n ní pé
Ẹ̀yin kọ́ ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, pé wọn ò lè rí anything. Ẹ dẹ̀ má gbàgbé nígbà tí ìyá Mohbad àti ìyàwó ẹ̀ tán kọ́kọ́ wá sí coroner gbà yẹn, wọ́n ní kán ṣe autopsy yẹn ní àìmọye ìgbà pé wọn ò lè rí anything, because ó ń ká mi lára bí mo ṣe wà yìí pé ẹ mọ̀ pé àwọn people yìí ti sọ tẹ́lẹ̀ pé kán lọ sí pé wọn ò lè rí anything, so kí wọ́n là ń pariwo fún kẹ́ lè mọ̀ pé wọ́n ti ṣiṣẹ́ yẹn, wọ́n ti ṣe láṣẹ tán.
All right. Ẹ ṣé.
Yes sir.
Ẹ wà mute, ẹ wà mute.
No, I'm still in Ìkòròdú o, Naimoli, mo sì wà ń Kòròdú, mi tí padà.
Ṣé Kòròdú ni
Are you both in Ibadan? No.
Ṣé Kòròdú?
I'm with Mama T, I'll soon be going.
Ṣé Kòròdú ni mama tí ń gbé ni?
Bẹ́ẹ̀ ni sà, Mama T, Ìkòròdú náà wà.
Ẹ̀ẹ́. Tó ti lọ sóúnjẹ fún mọ́mì Mòńjọlá.
Ó ti fún mi lóúnjẹ gidi.
Tí Mama T, kí lẹ fẹ́ sọ tẹ́lẹ̀? Ẹ fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀ bọ̀ ẹ mute gbà yẹn.
Àgbọ̀n tó sọ tẹ́lẹ̀ wà muted tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ok, mo ń ṣàlàyé lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì tí àǹtí yẹn sọ wípé the pathologist said, and I quote, wípé ah, tó bá yẹ pé òun rí àwọn syringe yẹn, he will be able to say it pé níbo ni wọ́n ti fún ní syringe yẹn.
Níbo náà kì í bọ̀?
Níbo kì í bọ̀?
Níbo náà ti gún abẹ́rẹ́ yẹn?
Níbo náà ti gún abẹ́rẹ́ yẹn? Kí ni ó fà á tí pains yẹn tó fi pọ̀ tó yẹn?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ that the pains is too much? The pathologist had to work with the crime scene and the IPO, but wọn ò fóun ní any information. Òun pe IPO.
Ọmọ ṣó ti sọ̀rọ̀ tán? Wọn náà má yọ sọ̀rọ̀ tán. Ìka ẹ̀ Debbie. Ọ̀gá ọ̀, wọ́n dẹ̀ bà justice yìí jẹ́. Ah! Ó dẹ̀ dùn mí, wọ́n yẹ bà justice yìí jẹ́. Ẹ wo àwọn family Mohbad. Ẹ wo àwọn family Mohbad, wọ́n yẹ bà justice yìí jẹ́. Ẹ wọ́n yẹ ṣe yàmàyàmà.
Bọ̀dá láti ẹ káàsán sà.
Ẹ hold on, ẹ yẹ ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ òní o.
Wà ní.
Mọ́mí Àńjọlá, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àti ẹ̀yin gbogbo àti gbogbo tá ìjọ ń lọ ẹ̀ ní forí gbógun ológun lórúkọ Jésù o. Ọlọ́run á máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o. Gbogbo ẹlẹ́mọ kí yín o. Ohun tó jẹ́ kí n gòkè, bọ̀dá láti. Ohun kan tí mo mọ̀ tó dá mi lójú, tí mo ti mọ̀ ní ìbẹ̀rẹ̀ justice yìí, tí mo ti rí tá a ti fi hàn mí, mo mọ̀ pé gbogbo nǹkan yìí máa ṣẹlẹ̀. Mo mọ̀ wípé a lè rí justice physically, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ lọ kọ́lẹ̀ lónìí, ní ìgbà tí ìdájọ́ ọmọ bá máa dé, ṣe rí bí justice ṣe mi gbogbo àgbáyé tìtìtìtì, bọ́rọ̀ yẹn ṣe mi gbogbo ilẹ̀ tìtìtìtì, ó máa lọlẹ̀, á ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ die down. Ṣùgbọ́n nígbà tí ìdájọ́ bá máa dìde, tó bá máa dìde, á mi gbogbo àgbáyé tìtìtìtì. Èmi ń sọ ọ́, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ọkùnrin yìí, ó mọ̀, ó sọ ni, orí ó dákẹ́, ó lọ́wọ́ sáwọn tó ṣiṣẹ́ yìí, ẹ lọ́ọ́ máa múra o, ẹ lè lọ scot free.
Bí Ọlọ́run tó dá ayé àti ọ̀run bó ṣe ń bẹ láàyè síbẹ̀síbẹ̀, ẹ lè lọ. Àwọn tó tiẹ̀ kó wọn sábẹ́ gan-an, wọn ò lè lọ sọ́ọ̀sì. Mò ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó bá mi sọ lèmi ń sọ fún yín yìí. Èmi mọ̀ wípé physically a lè rí ìdájọ́, ṣùgbọ́n spiritually, Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ó máa ṣe ìdájọ́ yẹn. Á bẹ̀rẹ̀ lórí ẹni tó ti máa bẹ̀rẹ̀, á parí ẹ̀ títí dé òpin, á ju èyí tó ṣe nílé Élì lọ. Ohun kejì tí mo tún fẹ́ sọ ni wípé mo gbọ́, mo rí TikTok page ẹnìkan, mi ò ní dárúkọ ẹ̀ lórí page yín. Ó yọ disturbing tó kú láti àárọ̀ tí mo ti rí, ara abiyamọ ń ta mí. Bíbélì sọ fún wa wípé ẹni tó bá ń yọ̀ ká bá yọ̀, ẹni tó bá ń sọkún ká bá sọkún. Gbogbo ẹni tó sọ ní ó ní wọ́n ti ń yọ dànù báyìí. Ó ní gbogbo wọn máa yọ dànù. I think ó jẹ́ látọ̀dọ̀ àwọn Wùmí. Ó ní gbogbo wọn máa yọ dànù lẹ́yọ kọ̀ọ̀kan. Bí ẹnìyẹn bá ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, kó gbọ́ báyìí. Nígbà tó sọ ọ̀rọ̀ yẹn tó mo wọnú ẹ̀mí lọ, kẹ́nìyẹn kó gbọ́ mi lẹ́ni tó sọ̀rọ̀ yẹn. Ní ìgbà tí a mú ìdájọ́ Ọlọ́run wá sórí Ahabu, Ọlọ́run sọ wípé òun ò ní mú ìdájọ́ ṣẹ ní àkókò tí Ahabu. Ó ní ṣùgbọ́n òun máa rán ìdájọ́ yẹn jáde ní àkókò tí àwọn ọmọ ẹ̀. Èmi ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run, iye àwọn tó sọ ọ̀rọ̀ yẹn, tó fi ikú yẹn, wọ́n fi yọ ìyá ọkùnrin tó kú yẹn ni. Ìdájọ́ ń bọ̀ o, ìdájọ́ ń bọ̀ o, ìdájọ́ ń bọ̀ lórí yín tá ẹ bá gbọ́ mi o. Ohun tí Ọlọ́run sọ fún mi nìyẹn. Àyàfi tí wọ́n bá tún padà jáde sí ìta tó wá apologize fún àwọn olókùú yẹn, tó apologize fún àwọn tó dárúkọ ẹ̀ yẹn, tó apologize, ó ní òun nìkan ni Ọlọ́run tó fi lè retract ìdájọ́ yẹn. Without doing so, ẹni tó bá ń gbéraga kó máa gbéraga lọ, ẹni tó bá ń jọra ẹ̀ lójú kó máa jọra ẹ̀ lójú lọ, ẹni tó bá ń fi òkú ṣe yẹ̀yẹ́ kó tẹ̀síwájú. Ìran wọn lọ́nà mẹ́rin ó ń bọ̀ wá jẹ ìyà ẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn bá kú tó bá lọ tán, ìran wọn á máa gbé wọn ṣe èpè. Ìran wọn ti bẹ̀rẹ̀ láti ọmọ bíbí inú wọn òní ló ti bẹ̀rẹ̀. Ẹ bá àwọn ìdílé olókùú sọkún, ẹ fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n ti yọ sọnù. Bó bá bí igba ọmọ, ẹyọ kọ̀ọ̀kan ò ní sí wọn. I rest my case.
Àwọn èèyàn wa ti wà demonic. Ṣé wọ́n wà demonic lẹ máa ń pè ní? Wọ́n ti wà diluted. Wọ́n ti
Demonic. Demonic.
Demonic, yeah, wọ́n wà demonic. Wọ́n ti wà diluted pẹ̀lú evil spirit. Bí evil spirit ó wá jẹ́ pé ọmọ ọlọ́mọ kú kẹ́ fi ṣe yẹ̀yẹ́. Ta ni ò ní kúnú gbogbo wa yìí? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, jọ̀kan lèmi náà máa lọ. Kò sẹ́ni tí ò ní kú. Èèyàn wá kú, ẹ wá rò pé bóyá ó easy ni. Àná yẹn lásán mi ò wá òkè up to date. Bí n ṣe rí ikú ọmọ yẹn, kọ́mọ yẹn máa bá mi jà tẹ́lẹ̀ gan, mi ò lè, mi ò wọn ń bá òkú jà náà. Ṣé wọ́n máa ń bòkú jà ni? Anyway, Deborah ṣó wà mẹ́ẹ̀. Káyọ̀dé.
Bọ́dà.
Káyọ̀dé.
Bàṣà máa ẹ káàsán. Àbí tèmi kọ́ lẹ̀ ń pè ní?
Ìyá ẹ̀, ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán. Bọ́dà láti ẹ wò, anybody tó bá fi òkú yọ yàn, ẹ má bínú bóyá ariwo máa wà bí tí mo wà. Ẹni tó bọ̀dì tó bá ń yọ bọ̀bọ̀ yẹn níwájú Ọlọ́run àtẹ̀yìn, mo wà ní life bọ̀bọ̀ yẹn tó ń ṣe life, mo tiẹ̀ ní kó bring me up. Ó lọ́rọ̀ tó sọ kí kíní yẹn tó bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ń wúkọ́ nìyẹn tí disturbing fi kú. Mo wà ní life yẹn, mo tiẹ̀ kọ́, mo ń type sísàlẹ̀. Ó lọ́rọ̀ tó sọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, ṣé bó ọ̀rọ̀ yẹn kò ṣe bẹ́ẹ̀ yẹn ló ṣe rí? Ó wá sọ fún mi, ó wá ń sọ pé, ah, mò ń bọ̀, máa gbé yín sókè, mò ń bọ̀, máa gbé yín sókè. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń wúkọ́ nìyẹn. Ó dẹ̀ gbẹnu sẹ́, bó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń wúkọ́ nìyẹn. Ó dẹ̀ ń pe èèyàn kan pé kó fóun lómi. Ó sọ, ó ní kó fóun lómi. Ó ní omi, omi, ẹgbàá mi, omi, ẹ mú mi wá. Mo ó pe ẹni yẹn, bóyá ọmọ ẹ̀ ló ń pè ní, kò tiẹ̀ yé mi. Mo ṣàmù kó ń pè èèyàn kan, fún mi lómi, fún mi lómi kí n mu. Bí life yẹn dẹ̀ ṣe end nìyẹn. Ẹ anybody tó bá ń fi òkú nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, ó ti dojú ẹ̀ báyìí. Ẹ wò, bóyá onílé bàbá ò lè gbé ẹ, wọn ò bí bàbá, wọn ò bí pọ̀nrípọ̀nrí bàbá yẹn dá kọ́ gbé ẹ torí ò ṣe kankan fún un.
Má jẹ́ n parọ́, ò ṣe nǹkan kan. Ó ti dásìkò táwa gan táwa ní diaspora tá a máa tẹ̀sẹ̀ bọ bàbá yẹn, tá a máa gbé bàbá tí bàbá gbogbo ní mẹ́ni tó gbé. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ó ti ń dúró àsìkò tó jẹ́ pé ẹni tí ò ṣe kankan tí bàbá fẹ́ gbé kò lè gbé ẹni tí ó pa ọmọ ẹ̀, kò lè gbé ẹni tó pa ọmọ ẹ̀ kò lè gbé. Ó wá ń gbéyàn tó ń jà fún ọmọ ẹ̀. Ó ti dásìkò tó jẹ́ pé wọ́n kàn máa gbé bàbá tí ò ní mẹ́ni tó gbé. Kọ́ sí record mi, anybody, mi ò rán wọn ṣẹ́.
Ẹ má sọ yẹn, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Mo mọ̀, kò ń ṣọ̀rọ̀ tá a máa sọ lọ́dọ̀ yìí. Mo mọ̀ yẹn, mi mọ̀ yẹn, bọ̀dá láti Mo mọ̀, ẹ mo mọ̀.
Ẹ dá padà.
Yẹ ká kúrò lọ́rọ̀ mo ti gbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé anybody tó bá ń yọ disturbing, ìyá disturbing tó ń yọ pé ọmọ ẹ̀ kú, kó fẹ́ fi monetize page ẹ̀ ni, kóun náà lọ pa ọmọ tiẹ̀ náà, kóun náà monetize page ẹ̀, kóun náà lọ pa ọmọ tiẹ̀, kó monetize page ẹ̀. Since tó ti believe pé tí màmá yẹn ọmọ ẹ̀ kú, ó wá fẹ́ monetize page ẹ̀, lòun náà wá sọ kóun náà lọ pa ọmọ tiẹ̀. Ṣe bóun náà lọ́mọ, kó lọ pa ọmọ tiẹ̀. Ṣé kò yẹ bọ̀dá láti kọ́ tí mo kọ́ fẹ́ sọ ọ̀rọ̀ Mohbad, ẹ filẹ̀. Tó bá ṣe jà sí kó jà sí, ẹ má ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa dá sí, kọ́ máa jà jara wọn. Ẹ fèsì tí kẹ́ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú tiwọn, nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn.
Ẹni tó lè lẹ́nìkan lè kọ́kọ́ ṣe gan.
Ọlọ́run Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Mr. Yomi, mo kí everybody, mo mímú jọlá, mo kí gbogbo yín. Ẹ lè já mílẹ̀ báyìí, bọ̀dá.
Ẹnu ẹkẹ́nìkan máa threaten yàn bíbá, èmi ò kì í threaten yàn bíbá yìí o. Ẹ wọ́ọ̀ṣì, ẹ já wọ́ọ̀ṣì nǹkan tá a máa sọ. Irú nǹkan tẹ́ni yẹn sọ lẹ́ẹ̀kan, mi ò support ẹ. The King, Mr. Yomi, mo ń bọ̀. The King.
Ẹ káàsán, Bra Lati.
Ẹ ká sọjà rẹ̀ ṣẹwà.
Mo kí gbogbo àwọn tó wà lórí platform. Mo kí gbogbo àwọn tó lọ represent through mọ́mí mò ń jọ lọ́ọ́lúwa láti Ìbàdàn. Mo kí gbogbo yín, àwọn platform wa as well and comment section, mo kí gbogbo wa. Ẹ kú ọ̀rọ̀ èèyàn lánàá. Mo kàn ní few things láti give out lónìí. Number one, mo wà lórí platform màmá Disturbing. Wọ́n lo platform ọmọ ẹ̀ láàárọ̀ yìí láti ṣe press release. Now, màmá yẹn sọ pé obìnrin tó wà nínú oyún yẹn, wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní one year, 1.5 years ago. Ìyẹn ni pé ọdún kan àti ìlàjì years ago ni wọ́n fẹ́, ni boy yẹn fẹ́. Now, ó ní kò sí nǹkan, ó ní kò wọn ò mọ ọmọ òun tóun, ó ní kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. Màmá yẹn ló confirm ẹ̀ pé kò ní àìsàn, kò sí nǹkan kan. Ó ní wọ́n ti warn òun several times lórí Disturbing pé kó jáwọ́ lórí Mohbad. Mo wà lórí platform ìyá yẹn tó ń sunkún, tó ń sọ lórí péèjì ọmọ ẹ̀ náà ti ṣe press release lénìí láàárọ̀ yìí. Ó ní wọ́n ti kìlọ̀ fóun several times pé kí ọmọ òun jáwọ́ lórí justice for Mohbad, kó yé kígbe mọ́. Ó ní ṣe màmá yẹn níṣẹ́ rí bó ṣe ń wò sùn, bó ṣe ń wò sùn, ó lórí nítorí. Now, kí ni mo fẹ́ sọ fún wa ni pé àwọn èèyàn ti sacrifice a lot. Mr. Yomi, wọ́n lépa ẹ̀mí ẹ̀, ẹni ẹlẹ́ni sá lọ sí London and the man came back nítorí pé wọ́n mọ ohun tí wọ́n gbà. Same thing with Bra Lati. Àìmọye oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n sọ, nǹkan tí wọn ò ṣe, wọ́n fi lọ̀ wọ́n. People sacrifice a lot. Àrí àwọn mi Àǹjọ́lá Olúwa, wọ́n kúrò ní ìgboro Ìbàdàn, kẹ́ ẹ drive lọ sí Èkó láì ṣe pé ẹ̀ ń ṣe ìkómọ, láì ṣe pé ẹ̀ ń ṣe wedding. Wọ́n ń lọ sí kóòtù, wọ́n ń jọ́ọ̀tì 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 ní tí ó kàn wọ́n. Everybody, kí ni ká ti sọ nípa onílé? Onílé tó jẹ́ wípé kò mọwọ́ kò mẹsẹ̀.
Daddy, mo máa ń wọ mọ́tò ni o, mi ì ní mọ́tò o.
Àmì àti ìsọ̀rọ̀ mọ́tò náà mo sọ Sacrifice, it's under sacrifice.
Mi ì ní mọ́tò, máa ń wọ mọ́tò.
Kí ni ká ti sọ nípa onílé? The man supposed to be níbi tó ti máa ṣe máa wọkọ̀. Ìgbà míì wọn á lọ Ìlọrin, accident tó wà lára ẹ̀ tí Mohbad, ọ̀tún òsì, ẹ̀ ń fògùn, ẹ̀ ń fi ẹlòmíà shake báyìí. Ẹ rántí ẹni tó wá sórí platform wa recently, ó nígbà tóun ti shake ọwọ́ èèyàn ní inquest ńbẹ̀ yẹn, tó ti shake ọwọ́ èèyàn lòun ti ní problem, tó sọ pé òun fẹ́ ṣe justice mọ́.
Perkins.
Kí ni mo fẹ́ fàyọ tí mo fi ń mú gbogbo àwọn kinní wá fún, mo fi ń remind wa, ò ní wípé ṣé ẹ rí i, wọn ò fẹ́ justice rárá, wọn ò fẹ́ the word kan tiẹ̀ sọ̀rọ̀ wípé ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́ yẹn, mi ìfẹ́ máa gbọ́ ọ̀rọ̀ burúkú ni. Ó go a lot of ways pé ẹ mọ́ sọ mọ́, ẹ mẹ́nu dákẹ́, kò dáa. Ṣé ẹ mọ̀ wípé tí èèyàn bá lọ sí ọ̀dọ̀ barbing salon, ẹ̀yin lẹ gbé ara yín lọ bá barbing salon kó bá yín fa irun orí yín, bábà sì bá yín fa irun. Ṣé ẹ wá rí báyìí wípé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, àti wá dé. Mohbad dẹ̀ tún wá sọ, kì í tún ṣe ẹ̀yin nìkan lẹ invite wa. Mohbad gan ló sọ fún ẹ pé ẹ̀yin bàbá nìkan, igi kan ò kì í jẹ́ àwádé. Mohbad sọ wípé ẹ ti ń ṣe é tipẹ́, pé ò mọ nǹkan kan, gbogbo àwọn ènìyàn máa dìde. Ṣé àdìde báyìí? Ṣé ọ̀rọ̀ wọ̀ á ti di àfibiṣó lórí báyìí? Ẹ tún jà, ẹ tún support 3 second video, ẹ support ẹ tì. Ẹ̀ṣẹ̀ wo ni Mr. Yomi ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni olórí ẹbí ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni onílé ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni gbogbo àwa tá a wà lórí platform tá a ṣẹ̀, tá a fi ń jà fún justice wípé kí wọ́n eléyìí má ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa mọ́ sí àwọn youth wa mọ́? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Ṣé ohun tó burú ni kí màmá Anjọlá Olúwa kúrò nínú ilé wọn ní comfort zone, ẹ wá ń wọ mọ́tò? Ah, safety ńkọ́? Ẹ wá lọ sékòó, ẹ lọ ń jọ, ẹ fi pé wọn rí wọn ni wọ́n rí wọn. So therefore, bàbá Mohbad, ẹ ń láti rò dáadáa. Mo ń listen láàárọ̀ yìí again, mo listen sí nǹkan tí QH Radio sọ wípé ó yẹ kí bàbá jáde, ó bóyá wọ́n take time wọn láti apologize sí gbogbo àwọn èèyàn all over the world, nǹkan tí wọ́n ṣe tí ò dáa. I know won't do it. Wọ́n lẹ́kìtì lágídí, ẹ̀yìn Èkìtì tẹ́ wà lórí platform and all over the world, with due respect, mo sorry gan o, èmi ò rí bí eléyìí kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bára lé yín sọ̀rọ̀. Bàbá Mohbad, he need to apologize and go stick to the apology yẹn wípé sincerely kó apologize, kó dáa. Olórí ẹbí tẹ́ fi lè ṣe lè fún olórí ẹbí, ẹ tẹ̀ wọ́n ṣàkàṣàkà, ẹ fi lè ṣe lè fún ẹ wò ó. Bí kì í bá ṣe Mr. Yomi, tí bí ì bá tún ṣe àwọn kẹlòmíì jáde kó pe rẹ̀ ní radical lawyer jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní í gbà fún un. Ṣùgbọ́n wàhálà Òjó sọ pé òun kò sọ pé òun ò ní lé wò àgbàrá àbímọ náà ṣe ń sọ ẹ ó lè ẹ̀yìn gangan ni ò ní gbà fún. One statistic with this NGO, we are no going back. This NGO break the silence, no going back, nítorí wípé kì í ṣe fún Mohbad nìkan, àwọn youth wa ń kú, ìlọsíwájú ò sí fún Nàìjíríà. Ẹ kàn rí bẹ́ẹ̀ yẹn ni, kò sí ìlọsíwájú fún wọn. So therefore, no going back. We need to stick to this NGO, break the silence. This 3 second video, àjọ màmá bó ṣe ọdún 30 ló bá tó gbà wá, bó bá ṣe ọdún 40 ló bá tó gbà wá, a máa máa continue ni. Kọ́lọ́run fún Mr. Yomi and every one of us, kọ́lọ́run fún wa lẹ́mìí gígùn, including Balati, kọ́lọ́run fún wa lẹ́mìí gígùn láti jà fún ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, láti jà fún gbogbo youths. Báwo ẹ mọ̀ pé àwọn kan fi Yankee sílẹ̀ tán wá sí Nàìjíríà, tán wá sí inquest ṣá, nígbà tó gbóná rírírírí ní inquest? Ẹ rí i pé kò ní mínìmọ̀ ṣe rí i pé kò ní mínìmọ̀? Màmá yẹn ní kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. She said it this morning. Ó ní kí ni ìyàwó tẹ lọ interview, ó ní kí ló mọ̀? Ó ní kò mọ̀ nǹkan kan. Ó ní 1.5 years tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ yẹn lélẹ́yìí, tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé tó lóyún yẹn, èyí tó ti bímọ kò sí papọ̀ pẹ̀lú wọn mọ́. So fún màmá yẹn láti máa sọ, ó ní attack ni. She said it. Ṣé màmá yẹn ń parọ́ ni? She said it. Mo I heard her saying it this morning. Ó ti ṣi sọ, ó sọ láàárọ̀ yìí. Màmá yẹn ló sọ tó ń sunkún. Ó ní kò sí tó sọ. Ó ní wọ́n ti pè mí several times, wọ́n ti pè mí láìmọye ìgbà pé kí ọmọ mi jáwọ́ ní ọ̀rọ̀ Mohbad. Ó ní ṣebi tó máa gbàyọ rè ṣótọ́ ó sọ.
All right.
King. Ẹ jọ̀ọ́, ṣé mo lè interject?
So thank you very much.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan.
Ṣé mo lè interject, King?
Ẹ jọ̀ọ́. Ẹ expand, ẹ jọ̀ọ́, ní sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. King, Either it's yes, my opinion, either it's an attack or not.
Yes.
Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Nítorí ṣe rántí man tó kú lọ́jọ́ 60th birthday ìyàwó ẹ̀, kò pariwo Mohbad rí o, kò sọ̀rọ̀ lórí Mohbad rí o. Ayé Ayé òun ní ọ̀rẹ́ níyì, ayé ní èèyàn níyì, torí téèyàn bá ti kú, kò sí nǹkan tó fẹ́ fòkú ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
So let them continue. Thank you.
Expander.
Interjection tèmi kàn fẹ́ ṣe ń bẹ náà ni pé, ṣe rí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, èmi máa kàn á padà conclude ẹ̀ sí nǹkan tí Kid Boss sọ ń sìn pé ìgbà tọ́lọ́run bá ló ní kálukú máa ṣíwọ́, ibi tó ní kálukú bá máa ṣíwọ́ sí ló máa ṣíwọ́ sí. Ìyàwó tán ṣẹ̀ fẹ́ yẹn, 1.5 years, kò kéré láti mọ ọkọ ẹ̀. Secondly, mi wá láti debunk nǹkan tí màmá sọ bọ̀. Secondly, lady yẹn sọ pé ní February kìíní yẹn ṣiṣẹ́, pé ká lóun wà ń bẹ̀ ni òun á dì mú, pé orí tó là mọ́kúta lórí lè cause major issue fún. So, but that artist as it is, whichever way, ikú tó ní kálukú bá máa kú ló máa kú. Either èèyàn ṣe justice o ò ṣe time ní kálukú ló máa lọ bọ́. Kí ni nǹkan tó matter jù ni pé what will people say about you after your you departed?
Yes, demise.
After you departed, what people says about you is what matter most. Ṣé èèyàn rí náà pè é? And ṣe rí one thing tí mo tún fẹ́ send note fún gbogbo wa ni pé mostly àwọn tó wà abroad, I was privileged to a case lánàá. Ẹ má bínú, King o, ma just one minute, ma stop fún yín sìn. Most àwọn táwa labroad, ẹni yẹn ibi ló bí àwọn ọmọ ẹ̀ sí, ó ti mú wọn lọlé lẹ́ẹ̀mejì, wọ́n dẹ̀ padà wá bí, ó dẹ̀ ti lóhùn ò mú wọn lọlé mọ́. Àwọn ọmọ ti dàgbà, wọ́n ti ń dágbé on their own, wọ́n ti jẹ́ university, wọ́n ti ń ṣiṣẹ́. You know what? In the last 3 weeks, àwọn ọmọ yẹn wà Nàìjíríà, ìyá wọn ò mọ̀, bàbá wọn ò mọ̀, wọ́n bọ̀rẹ̀ lọ ni. Ìyá wọn dẹ̀ máa wò pé kí ló kàn mí pẹ̀lú Nàìjíríà? Ibi ni mò ń gbé, ibi ni àwọn ọmọ mi wà, ohun tó bá wù wọ́n kan fira wọn ṣe. Àwọn ọmọ yẹn dẹ̀ ti lọ without their parent consent. So tẹ́nẹ̀tì bá ṣẹlẹ̀, wọ́n máa wò pé òun ò lọ́mọ ń bẹ̀, òun ò ní kíní kan bẹ̀. So gbogbo ń ta bá ṣe, we do it for ourselves, we do it for our kids, we do it for our tomorrow, for our future. King, continue, sir. Thank you.
Nígbà tá a lọ ṣe peace protest ní Nigerian Embassy, Lagata, the man keep on, mo kàn ń wò báyìí lọ́jọ́ yẹn, the first time tí ma meet Lagata face to face, tẹ́ bá rí, ó kàn sá káàkiri, ó ń gbélé, ó sá káàkiri, ah, like headed chicken, chicken tó ti gé lórí. Mo kàn ń wò ní lọ́jọ́ yẹn nínú protest ní bí Nigerian Embassy bẹ́ẹ̀ yẹn. Àwọn ṣe sáré lọ, wọ́n tún ní a nídìí, ó fẹ́ lọ ṣe photocopy. Mo sọ nípa sacrifice ni o. Same thing with Mr. Yomi. This guy, ó sá lọ ibi tó ti máa lè ṣe photocopy. Ó pẹ́, ambassador bá jáde, wọ́n ní kí n wá address. I'm not the one that will address, because nǹkan tó máa fi address gan, ó ti lọ ṣe photocopy ẹ̀. Mo ní I'm the second in command. Mo ní the general, the man in command is coming. The ambassador wo bẹ́ẹ̀, ó ṣe, yeah, okay. Ó ṣàfihàn, wọ́n ní ó ní limited time. Ó ní ó limited, yeah, the man is coming. Mo tún sọ, mo ní kó láti dúró, kó jọ jọ jọ, kó dúró títí tí Lagata tó fi lọ wá nǹkan tó máa fi ṣe, kí ni wọ́n ti ń pè, tó máa tó ẹ ẹ ẹ tó ṣe photocopy ẹ, tó wá mú dé, tó fún ẹ, kí lorúkọ ẹ, tó fún ambassador.
All right. Kid Boss, Mr. Queen, King.
Kí ni mo fẹ́ fàyọ? I'm talking about the sacrifice. Ẹ jẹ́ ká gbárùkù tí break the silence. This second 3 second video, ó shake wọn, ó dẹ̀ ń dẹ́rù bà wọ́n. And thank God for the person tí Ọlọ́run fi fún wa, which is Mr. Yomi. The man is very vibrant, very strong, God fearing person ni wọ́n. He will never let us down. I trust him. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbárùkù tì wọ́n. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní já wa kulẹ̀ nítorí Nàìjíríà. Ẹ ṣé.
Yes, King. Please, I want to add to that. No, now that evidence, toxicology or autopsy ó wà at stake, it can we can't get anything. Like King said, please, all we need now is every bóyá CCTV or the 3 seconds or any other things that bá lè get through Uncle Yomi. And again, please, I said this thing earlier. I don't know if it is possible. Nigerians in diaspora, if we can write bóyá letter, be petition, abi there is a way you can just be bombarding Nigeria government from there. Let them know something is wrong in Nigeria. Let them know one of us is something is not right.
Sorry, Kid Boss.
Sórí Nàìjíríà yẹn, kó o fi container kọ lẹ́tà gan, tán bá ní dá sí ẹ, wọn ò ní dá sí.
Wọn ò ní dá sí. Ah,
Kó o fi container, kó o fi ṣáta lẹ́tà, tán bá ní dá sí ẹ, wọn ò ní dá sí ẹ. Ṣé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ah.
Okay. Yes, someone said there is a way we can intelligently pursue the CCTV. Yes, there are ways around it. Let's look at, ẹ jẹ́ àfi gbogbo tí wọ́n yẹn sílẹ̀ because wọ́n ti bá ayé bọ̀bọ̀ yẹn jẹ́ o.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ya wèrè gan, mi ìrírú wọn rí. Wọ́n ya wèrè débi pé
Break the silence.
Ẹ wá dúró lẹ́tà tí Mr. Yomi kọ lọ sí embassy, House of Assembly, àbí kí lẹ máa ń pe kíní ní Nàìjíríà yẹn.
Ah ah. Ẹ o náà ní House of, bẹ́ẹ̀ ni, House.
Tí wọ́n lọ, tí bọ̀dà Yomi fi bábẹ̀ lọ London jọ yẹn.
Ẹ yes, òun náà ní House of
Tá a ti gbé sí.
Rárá sà.
Èsì
Ṣé a ti gbọ́, Uncle Yomi?
Èsì wo lẹ fẹ́ gbọ́? Anyway, let me just give this breakdown.
Ṣé ti gbọ́ nǹkan tí Yomi sọ? Kẹ́ ẹ fi container kọ lẹ́tà, tọ́ba ní dá yín lóhùn, ò ní dá yín lóhùn.
Bẹ́ẹ̀ni. Okay.
Èsì the language tí Nigerian government ń gbọ́ is peaceful protest, and that is the language of the oppressed. But ibẹ̀ yẹn, last resort nìyẹn. I'm going to break it down. Mo dẹ̀ fẹ́ kó yé wa clearly now. Àti police investigation àti coroner inquest, we should all accept it as the first script tó gbọ́dọ̀ play out. Wọ́n ti script yẹn ti end, wọ́n ti charge the nurse, wọ́n ti charge the spending. Coroner inquest bó ṣe ń lọ sí with the millions and everything wey tẹ́ ṣe, ó ti ní ohun tó máa mú jáde. Àfitẹ́bá pẹ́ ẹ̀ ń retí, only a layman will not know the end result of the report. That is because as at that time, ó tọ́tà láti béèrè lọ́wọ́ ara wa ní pé when the case happened, the police will ask clearly, who is the complainant? Tẹ́ bá pe IPO kó jókòó, tó bá ń kọ report, nítorí àwọn èèyàn mọ̀ pé bóyá máa ń lọ nìyẹn, tó bá kọ report wọn, tó fẹ́ ṣe gbogbo investigation activities, who is the complainant? Mo pariwo títí ngbà yẹn, ẹ fura pé there is no complainant from Aloba's family. Tó bá ní complainant wà, ohun tó mi máa béèrè ni pé who? Ṣé bàbá Mohbad ni? Ṣé ìyá Mohbad ni? Ṣé Wùnmí ni? Ṣàdúrà ni? I'm on call, I'm on the phone. Ṣé Wùnmí ni? Now, the only person ta lè sọ pé bóyá ó jẹ́ complainant, tó possible kò jẹ́ kó jẹ́ complainant, is still Baba Mohbad. But if Baba Mohbad happens to be the complainant, ẹ béèrè lọ́wọ́ ara yín, if they ask him kí ló ṣẹlẹ̀ nílé yẹn, what happened, kí lẹ fẹ́ sọ fún wa, he will tell us, "I went to my son's house, mo rí ẹ̀jẹ̀, mo rí gbá, mo dẹ̀ bọ́ ọmọ mi tó ti embalm ẹ̀, mo dẹ̀ gbọ́, mo dẹ̀ béèrè lọ́wọ́," because there is no way you will not ask what happened to him tó fi di òkú. Nọ́ọ̀sì wa ogun lábẹ́rẹ́, ta ni nọ́ọ̀sì? Nọ́ọ̀sì náà dà? Mi ò rí nọ́ọ̀sì. Wọ́n agbé lọ hospital aláwọ̀kọ́, agbé lọ kejì. If that was written by the baba, he has explained, because Wunmi, Adura, Darosha, wọn sọ fọlọ́pàá tó fi sí Mohbad, including baba, there was no complaint. So now that they've exhumed the body and the baba turns out to be the complainant, wọ́n wá padà wá arrest the nurse, because that is the story he painted to us as well. Apart from Alelopa Mohbad, gbogbo àwọn tó sọ lẹ́gbẹ̀gbẹ̀ àwọn yẹn, I don't think he wrote that in the statement. I don't think he even told the police that truth about that one. Àwa ló ń sọ fún lórí social media. What he must have told the police is that àwọn débẹ̀, àwọn rí, which that is his own. Is there any other family member tó complain pé nǹkan báyìí ló ṣe Mohbad o, tó jẹ́ tó gba ẹ̀mí ẹ̀? Now, wọ́n wá arrest nọ́ọ̀sì yẹn. Bàbá sọ pé láti ìgbà yẹn until bóyá bí 6 weeks ago or 7 weeks làwọn ṣe fojú rí nurse. The question we should be asking ourselves is, how can you lead justice fight, àwọn àna arrest nurse ẹ̀ síbẹ̀? Ẹgbẹ́ kan nìyẹn. So whatever the case may be, it is evident kẹtọ́ lè bójú ìjọba jẹ́, ẹ̀ máa try o. Kẹtọ́ lè bójú Lagos State Police Command jẹ́, ẹ̀ máa láti ní agídí àti real determination. And if the public is now the complainant nínú case Mohbad, as we are now, We should know certainly now, except we don't want to accept, that we are going to be complaining against the family. And the reason is because Mohbad ti ṣe dáadáa fún wa wípé kó tó di pé wọ́n yọwọ́ gbogbo wa pé a ní dá sí case yẹn mọ́, kó tó lé wa dànù, òun ti mọ ibi tó ń lọ, ó ti tì wọ́n lọ́gbọ̀gbọ̀n pé ó yá, ìwọ àdúrà, ìwọ Dàmọ́lá, ẹ combine papọ̀, ẹ send the message báyìí, kẹ́rẹ̀ fi evidence tẹ̀lé. Ok, Yomi Fabiyi, olórí ẹbí gbogbo ọkìnrin, ó yá, ẹ ti wèrè bọ́lẹ̀, ẹ pursue ẹ, àwọ̀ wọn, àwọ̀ wọn, everything. Dàmọ́lá yẹn dèrò kóòtù, gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ. At the end of the day, we are left with Wunmi coming out. Ibẹ̀ ni Wunmi ti jáde sọ pé even tá à ń sọ yìí, gòbè tó wà nílẹ̀ yìí, òun ò bá Mohbad jà nílé ayé òun. Èyí fídíò tí wọ́n sọ yìí, Zomo lòun bá jà, òun ò bá Mohbad jà. Zomo bọ́ta, Zomo sọ pé èmi kọ́ ló bá jà, èmi kọ́ ló bá jà, ọkọ ẹ̀ ló bá jà. Don't forget that none of these things tá à ń sọ yìí, àti 3 seconds video àti Zomo bá kíní kọjá, kò sí ní ọwọ́ ọlọ́pàá nínú investigation tó ọlọ́pàá ṣe lọ tó fi gbé lọ court, kò dẹ̀ sí ní coroner court. Ìwọ̀nba nǹkan tí ẹbí yẹn kólẹ̀ fún ọlọ́pàá ni ọlọ́pàá gbé lọ court against ara wọn. Ẹ̀dẹ̀ ní kò sí ẹbí wọn kankan nínú àwọn tí wọ́n charge sí court. Àwọn tí wọ́n wish pé tọ́lọ́ ìjọba wò báyìí pé èmi ò mọ báyìí ṣe wọnú ẹ̀ o, but you call the nurse and you nurse, you came. So for you to have accept this, ẹ̀yin nìkan la máa bù so, because ẹ̀yin nìkan ní evidence ló kọjú sí. Every member of the family tó wà mẹ́yẹn, they are not ready to say they did anything until God pushed this new lead out. So tẹ́ bá fẹ́ kí ẹ fẹ́ rí justice fún Mohbad, and I'm going to say it again and it must be printed, we will allow process yìí tí ọlọ́pàá ṣe, that is the Lagos State Police Command Panti, tí wọ́n ṣe pẹ̀lú ọ̀rọ̀ nurse àti Spending, kán yanjú pátákópa abẹ yẹn, pátákópa kejì ti coroner inquest kán yanjú. Àwọn bá gbé gbogbo kan tó fẹ́ gbé lọ. It is a script tó ti wà nílẹ̀ láti 2023. The government cannot tell the public, because wọ́n á béèrè lọ́wọ́ yín pé tẹ́ bá fẹ́ justice fún Mohbad, ẹ̀yin public, number one, who is the complainant? Ta ló fẹ́ dúró fún public? Now, àti lórí ọ̀fẹ́, there is Break the Silence Foundation, we have other justice fighter forum. Pẹ̀lú evidence táwa nìyẹn sì, we will now pursue it and then láti sánjú wípé ẹbí ẹ bọ́ sí ẹ̀gbẹ́, because there is no way we will pursue that 3 seconds video àti ọ̀rọ̀ tí Wùmí sọ yẹn pé bàbá ọkọ òun, òun ní evidence tó ń bá ìyá ọkọ òun sọ̀rọ̀ pé ìgbà tó ń sọ wípé, ah, ó dàbí pé ẹ mọ̀pá àdúrà ló sóúnjẹ tí Mohbad jẹ last, tóní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, òun mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, ẹ máa bọ̀ wá bá mi ká mo bá ṣe máa yí lórí Wùmí. Ó lóun ní record yẹn. Unfortunately, bàbá ò tiẹ̀ charge ẹ̀ sí court. Wùmí sọ pé òun ni. Ẹ wo, lọ wo interview ẹ pẹ̀lú Shude. Ẹ ti understand? So for that reason, n tó bá ti mú wa ta fẹ́ máa ti evidence ti wa bọnú case tí ọlọ́pàá ti ṣe láti 2023 investigation tó ṣe àbí coroner inquest tó ti ṣètò ẹ̀, tá a bá fẹ́ ní karùn-ún ti wa mọ́, wọ́n máa yọ wá jáde ní pé alẹ́ lè dúró ń bì sẹ́, ẹ má bà ẹ wo bí ẹ jẹ́ àparí táwa fẹ́ parí, because àti báyìí mú Spending àti kínní kò yẹ omi pé bóyá àti Spending àti nurse, tí new evidence bá jáde, ọlọ́pàá ò ní lọ padà gbé wọn pé ok, ẹ ti yanjú eléyìí, another evidence tiẹ̀ wá jáde pé ẹ tiẹ̀ commit ju nǹkan ta rò tẹ́lẹ̀ lọ. Àwọn yàrá pa ṣe kí ni, wọ́n á padà forí ko. And that is where we need to face as a public, because tó bá dé ojú ọ̀gbajà, the government will tell you àti yanjú ìtí ó wà nílẹ̀ láti 2023. This new one, it is not as a result of the public. Wọ́n wá ohun tí ó sọ, ẹ̀yin fúnra yín lẹ lọ mú ẹ̀rí yẹn bá wọn fúnra ara àwọn Wùmí ló bẹ̀rẹ̀ sí ṣe media tour tó sọ àwọn àṣírí kan tó wà nílẹ̀. And if the public, through concrete and solid lawyers and public NGOs tó bá pursue eléyìí, there is no way we as public, we as police, we as DPP kàwọn náà fẹ́ tẹ̀lé yín again. That is the only way we can get justice. So ẹ jẹ́ kí gbogbo eléyìí kó ba lọ. Tá bá ti eléyìí bọ́nu case tó ti yanjú, tó ti pín ẹran ẹ̀, wọ́n máa dà wá láàmú. So gbogbo new evidence tí wọ́n ń sìn, We will start firmly and then we put it before the government. Demand wa dey simple. Tó bá jẹ́ a fẹ́ protest ni, àwọn ò bá wọn sọ̀rọ̀ lórí ya. The demand is number one, give us the extension of the video, give us Wumi's audio. Òun fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ. Tí ó bá wù bàbá kó má sùn Wunmi, we need that audio to pursue a case to establish that he knew what he was doing from beginning. Ó ti sọ síta. And for whatever it is, we are free to say, "Baba, you cannot continue to deceive us. You deceived us. You were leading a justice fight. You got all the necessary support, and they picked even the prime suspect." Ẹ fojú kan sójú until after 2 years. Irú justice will ever ẹ dẹ̀ lọ sẹ́fì ẹ̀ káàkiri kò ní pẹ́ wá incapacitated. So that is what we should be thinking now, that justice will come, oh, but we have to use our brain and let this one go flow. Then Onile, I want to ask you. Onile, are you there?
Yes, I'm here, sir.
You said something about being petitioned. I don't know, were you invited? Ní ṣe receive invitation ni àbí nǹkan tó ṣẹlẹ̀ ní inquest ẹnìkan?
No, I didn't receive any invitation from any police station, neither from any police officer. But nǹkan tó ṣẹlẹ̀ ní inquest ní àná yẹn, òun náà ni pé bàbá sọ wípé onílé ti wà ń bí, onílé ti wà ń bí. Mo dẹ̀ fúnra sí statement yẹn. So I had to leave. Then when I left, it was confirmed that three police officers came tí wọ́n dẹ̀ mọ̀ èèyàn lára wa mọ ìkan rí lára wọn tí ó ti kọ́kọ́ lọ ṣẹnu fóró pé àwọn méjì làwọn wá arrest, which is Onílé and Arifa. So kó tó di pé ẹni yẹn mọ̀ wípé à kó dàbí pé àwọn tó ń wá arrest lẹ́ni ìṣiṣẹ́ fún, kó tó di pé ó dákẹ́ tí ò sọ kankan mọ́.
Láti Alágbọ̀n àbí?
Láti Alágbọ̀n, yes.
Very funny. Okay, gbogbo kìíní yẹn ó máa níyànjú because we would have to now seriously, because n tó fa gbogbo ìrẹ̀wẹ̀sì ìfàsẹ́yìn as an NGO, normally on a good day, there is no way we will see this kind of a case tàmá máa náà fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú family. Gbogbo ìdọ̀tí àti ìfàsẹ́yìn yẹn is because people were pushing us to work with the family when we are meant to be unbiased and neutral, because homicide ni, ẹni inú ilé dẹ̀ ló kú sí. So we cannot categorically say a fẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lú èèyàn kan tá mọ̀ pé ó láìkọ́ yẹ pé òun gangan ló wà behind it. And then if you now look at the whole stuff we are hearing, ẹ rí i pé lábẹ́ bó tilẹ̀ òun kó rí, Wùmí yẹn ti sọ pé ó ti fi style jẹ́ kẹ́ mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ òun kó rí o, tó bá jẹ́ pé poison ló máa padà jáde pé pa Mohbad, òun ní recording tí bàbá yẹn ti sọ pé ah, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, òun mọ̀ pé àdúrà ló ṣe báyìí, ẹ tètè wá wá bọ́ òun lé káwọn ọmọ bá ṣe máa dì í sórí ọmọ gẹ̀ yẹn. So that means she confirmed it on a national TV. Then bàbá náà sọ pé àwọn mọ̀ pé àlè ló pa Mohbad. I want to believe that àlè tó pa Mohbad yẹn, since he is seeking justice, he should have been willing and ready to admit that to a statement to the police. Tó bá tẹ̀lé sọ síta gbangba, so that police can investigate the person. But if you know who kpai Mohbad, tẹ̀lé lẹ́yìn wá fún justice, tẹ́ ẹ̀ sọ fọlọ́pàá.
Ìdá sọ̀rọ̀ ló máa lọ investigate.
Ẹ àní yìí táwọn sọ yẹn sẹ́, táwọn sọ yẹn tó pa àwọn tí mẹni tó pa Mohbad yẹn, and is the one leading the justice for Mohbad as at that time with public fund, why on earth will you not take the right move to intimate the police? Because báwo lọ́yẹ̀ fẹ́ mọ onítàn? Báwo lẹ ṣe máa conceal ẹni tó pa Mohbad tẹ́ ẹ̀ ní sọ fọlọ́pàá? Ṣe fẹ́ lọ pọ̀ onítàn lẹ́yìn fúnra yín ni? So whatever the case may be, like I'm saying, it is important for us to know that ohun tó fa gbogbo slow down yìí was because we were being pushed to work with those that will actually jeopardize and that have been jeopardizing the investigation. Òun ni gbogbo nǹkan tí ó wà rí, because on a good day, ẹ gbé fún power of attorney, legal team, legal ọtún náà tó stage sílẹ̀, ẹ gbé fún Fámúyìwá. Where is the Fámúyìwá now? Kò gbé Nàìjíríà, kò wá Nàìjíríà rí, kò tiẹ̀ ká lára kó wá. He has access to authority, he has access to fund, public fund, and at the end of the day, they are messing up the whole investigation. Ẹni tó parọ́ fún wa pé kà mú information lẹ̀ ẹlòmíì lọ. So majority of the obstruction tari, mo ti sọ clearly and I will say it again, was from the circle of Baba Mohbad. It's only a shame that àwọn kan wà tájọ́ ń share social media papọ̀ and they are playing a role thinking that nothing can happen to them.
And that is why it is important, number one, not only to ignore such set of people, to find a way to actually delete them completely, because it's not adding up. If not, the more you listen to them, they will mess up with your IQ, they will mess up with the investigation. Wọ́n máa kó rẹ̀wẹ̀sì ọkọ̀ báyọ̀. At the end of the day, they will be looking for nǹkan tí ò sọnù káàkiri. They are very good at
Olórí ẹbí, mo ti fẹ́ máa lọ sà, mo fẹ́ máa lọ Ìbàdàn, time ti ń lọ.
Ọlọ́run, mo fọlọ́run ṣọ́ yín o, àṣẹ kan yín.
Àmì lórúkọ Jésù sà, àmì sà.
Mo fọlọ́run ṣọ́ yín.
Àmì sà.
Stay a safe trip.
Amen.
So basically, as we speak now, we are having the public versus the Aloba family in the pursuit for justice for Mohbad. And our evidence, if the police ask us now, not Panti, not Lagos State Police Command, I want to share what lè ṣe, and to undo what they have done before. Mali. So our quest will be, àti mọ̀ pé bẹ́ẹ̀ ni problem wa ti wá. Anybody directing this investigation back to Panti wants to obstruct, ó fẹ́ cover nǹkan ni, and they have shown it abundantly. So it is important for us to take it to not only the federal government, tó bá le jù, we take it international, because èèyàn ló kú. And if just ìgbà tó tẹ̀ sọ pé wọ́n ṣe sexual harassment lásán, the senator went international. So kí ló stop wa láti go international pẹ̀lú èèyàn tó kú as a celebrity? We can go because you understand? So at this point, we want to face the family, and they shouldn't wait until this case start getting international to ma be more disgrace by Nigeria and the leadership of Nigeria, because nǹkan dọ̀tí ni. Ẹ wá dúró ọ̀rọ̀ tí yẹn sọ ní interview, ẹ wá dúró ọ̀rọ̀ tí bàbá yẹn, ẹ wo àwọn nǹkan tó wà nílẹ̀, ẹ wo fídíò 3 seconds, ẹ wo extension, gbogbo nǹkan tó wà nílẹ̀. Kọ́dẹ̀ sì máa sọ fún wa pé kò ní sí ọ̀nà àbáyọ. They will tilt towards those murderers. Ìjọba àwọn olóṣèlú ẹ̀, that means pé ohun tó ṣe fún Mohbad yẹn kò sí ìtọ́lẹ̀ yẹnu wa, and that's what the government will that means that is the definition of the government we have, and we must reject it vehemently that this will never be the government tá a fẹ́ bí ọmọ sínú ẹ̀, because ọmọ ẹ mọ̀wé, ọmọ ẹ beautiful, ọlọ́run ọmọ ẹ tó bá ti gbà kélé kọ́ ṣe fún Mohbad lọ, that means you should be expecting anything for anybody's child in this country. Báyìí náà ẹ fẹ́ ṣèlú wa, àwa la máa decide. We are not slaves and they are not slave merchants. Ohun tẹ́mi máa sọ ojú yẹn lọ, àbọ̀ mi nìyẹn.
Thank you. Thank you. Big vibe.
All right. Big vibe.
Please, everybody, let's power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Hello, good afternoon.
Good afternoon. Good afternoon.
Sorry, my network is bad.
Yes.
My network is bad. Yes, that's why I can't talk much.
First lady.
Yeah, talk.
I'm on ground. Ẹ káàsán, bùrọ̀ lọ.
All right.
Ẹ kújọ́ mẹ́ta.
Hold on, jọ̀ọ́, ẹ hold on. Ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ń dáyọ̀ lóhùn. Ah, ó ga ọ. Justice for Mohbad. Hello.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
A kú ètò náà sir.
Báwo ni?
Ẹ rà sir. Ọ̀rọ̀ nípa mo fẹ́ sọ̀rọ̀ pa ti onílé tí bàbá ní kí wọ́n mọ̀ lọ arrest onílé. Ṣé onílé ló kàn láti pé kí bàbá mọ̀ lọ arrest? Sáwọn tó ṣẹ̀ṣẹ̀ gbóyè lè lọ́wọ́. Ṣé arrest làwọn fẹ́ mọ arrest àwọn tó bá ń sọ̀rọ̀? Ṣé àwọn 15 tán wà nílé bàbá òrèèyàn kankan arrest? Ẹ̀ bá mà kò rí wọn ò rí wọn kọ́ ní kán lọ competition fún àwọn ọmọ tó wà ní gbogbo wọn, wọn ò rí àwọn yẹn kọ. Àwọn tó ń jà fọmọ tiwọn làwọn nìkan lọ mọ arrest. Ṣé nǹkan tó ń fẹ́ fi san fún gbogbo èèyàn nìyẹn? Ń gbọ́ yẹ kó kó àmọ́ ya ara gọ̀ ni wọ́n. Tó bá yẹ pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú òjò, nínú òrùn, tán dáwó fún wọn, tán kówó wọn jẹ, wọn ò ní lẹ́nu àti mọ̀ sọ̀rọ̀ pé kán lọ mọ arrest àwọn èèyàn kan. Àwọn ẹni ẹlẹ́ni ń jà fún, kí náà máa lónílé ṣe fáwọn, kí náà máa náwọn méjì tán ní kán lọ arrest yẹn, kí náà máa sọ fún wọn pọ́n ṣe fáwọn sọ́ọ̀nà lọ pa Mohbad nínú ilé?
Torí pa support Yomi.
Àbí accountability tán ní kán lọ ṣe, òun ni wọ́n máa sọ pé wọ́n ṣe fáwọn, àbí kí nìkan tó fẹ́ ní wọ́n ṣe táfi ní kán lọ máa arrest wọn ní coroner? Ṣe rí i pé bàbá yìí ò mọ̀ọ́re? Àwọn tó gbóyèlè lọ́wọ́, àwọn tó jẹ́ pé gospel ẹ̀ ni wọ́n, àwọn náà ti ń lo ṣé ni wọ́n ti ń lo yẹ́rìngì, àwọn náà ti rówó kó jẹ, àwọn ti gbóyè kán lọ mọ arrest èèyàn. Ọlọ́run arẹjọ dá.
All right.
Ọlọ́run ààrẹ jọdẹ tó bá arrest onílé, tó bá ní onílé ṣe fáwọn àwa mọ̀ gbọ́.
Ló ń support Yomi.
Àwọn ẹni di àgbàlagbà wọn, ọ̀rẹ́ tó pọ̀ ọmọ wọn.
Ìsìn gangan láti ẹ̀ wá ní the public lawyer o, because ta ló fẹ́ dúró fún nílé if anything should happen? Abando ọmọ arrest, ọmọ arrest, we don't know what they are planning o. It is time if the public want to pursue, ta fẹ́ go further, the public lawyer is needed ASAP, because onílé ò lè máa sá káàkiri o.
Onílé
Mi ò sá o, bùrọ̀ Ayọ̀ mi sá káàkiri pé nígbà tí ò ṣe pé mo wà ní, mi ò sá o, mi ò sá o.
Mo ní ẹ lè máa sá káàkiri, ẹ lè máa sá káàkiri. That's why you need a lawyer to stand fully. Irú ìgbà tẹ sá kúrò corona yẹn, because you were thinking they were going to arrest you, ẹ sá náà sì nìyẹn.
Ẹ ó dà kó ti contact lawyer ẹ̀ náà, ó ti contact lawyer.
Mo yóò mọ̀ pé gbogbo wọ́n léyàn èèyàn kúrò corona yẹn is your fundamental right to stay there and enjoy yourself. Kọ́ máa fọlọ́pàá léyàn kiri, èèyàn kúrò ìdọ̀tí ni. Ah, ó yẹ yín.
Exactly, nǹkan tí lọ́ọ̀yà mi sọ náà nìyẹn pé court is a public place.
Ẹ máa gbọ́, wọn náà fẹ́ sún èmi àti yín náà pé wọ́n ń dóde ká gba public lawyer náà ni, pé tọ́ba tá a bá tó bẹ̀ ká gba public lawyer.
Wọ́n mọ̀ pé mi like, èmi ò wọ́n gbogbo tí yẹn wọ́n pé mo like irú àwọn ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. Ohun tẹ́mi kọ́ máa kọ́kọ́ avoid ni pé àwọn ibi tí máa lè dúró, máa dúró jà. Ibi tí máa rí pé eléyìí wọ́n fẹ́ silence mi, àwọn fẹ́ buy me out, máa yẹra, máa tún padà. Tọ́ba kò sí, mo fọ́ ọlọ́ọ̀bá búra, kó jẹ́ 10 years ní case eléyìí àjọ ràn lọ. Wọn ò tí really understand what I want nítorí error tí wọ́n ṣe, wọn ò mọ̀ láti bẹ̀rẹ̀.
Hello. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán, queen.
Ẹ káàsán. Ẹ wo, mo fọlọ́run bẹ̀ yín. Irọ́ ni wọ́n ń pa. I don't know why, kí là ń ṣe báyìí fún kò true.
Kí ni?
Kò Mr. Loba did not tell any, kò sọ pé kó lọ arrest onílé. Irọ́ ni.
Ìbá ta ló pa?
Àní onílé ló parọ́.
Onílé ń pa ọ̀ lónílé ṣe pa.
Ẹjẹ lè bàbá láti ẹjẹ lè dànù kúrò lọ, ẹjẹ lè dànù kúrò lórí kọjá rẹ. Ṣé ẹ ti ń du onílé ni?
Ẹ ní kúure. Mo parọ́.
Ẹ Defend
Ẹ ní kúure pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. Mo parọ́ láti fi ṣe kí ni mo fi parọ́ fún wọn?
Anybody tó bá ti kọ́ tó bá ti sọ ọ́nà
Ẹ ní kúure pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn.
Orí yín dàrú.
Ẹ̀yin wèrè.
Bàbá ló ní bàbá òfò tó ní bàbá ìsọnù kò ní yí ẹ̀yìn àti bàbá yín
Mo parọ́ láti fi ṣe kí ni? Etí ń dùn mí, mi ìgbọ́n nǹkan tó ń sọ ni, àbí mo jọmọ kékeré, àbí mo já róbò. Ẹ ní kúure pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn lẹ́yìn kọ́là yẹn. Ẹ máa rìn àrìn fẹsẹ̀ sí ni.
Queen, má pe nọ́mbà mi, ẹ má pe nọ́mbà mi mọ́, please. You haven't called me since all this day, you are calling me today. Ìwọ ló báyé.
And aside from that, and aside from that,
Ìwọ ló báyé Spendi jẹ́. Ìwọ tó báyé Spendi jẹ́, onírọ́ ni wọ́n ń pa. Ìwọ tó báyé
Ta ni Queen?
You see, you
Spendi jẹ́.
Ẹni mímọ̀ lẹni.
see,
Ẹ mímọ̀ Queen ni now.
olórí ẹbí.
Ta ló ń jẹ́ Queen?
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Olórí ẹbí.
Queen tó ń side Spendi.
Ṣẹ́ni nǹkan tẹ́mi kàn fẹ́.
Ìyẹn kún ọ̀ràn tó jẹ́ kí Spẹ́ndì sọ̀rọ̀ yẹn, àbí?
Àbẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ, ó sọ fún mi pé irọ́ ni mò ń pa.
Ó ti rí pé Jòsí ti bá wọn ṣiṣẹ́ papọ̀, ó ti rí pé iṣẹ́ kan náà ló làwọn ó ti rí pé láìpẹ́ náà làwọn àti Jòsí ti jọ wà, kò ṣe ní defend yẹn.
Ẹ má worry, bóyá irọ́ ni mò ń pa, bóyá kò ń ṣe irọ́ ni mò ń pa, ṣèbí wọ́n ti náà wá gbọ̀n ti wá ìwọ wèrè. Mò ń parọ́.
Oṣù kún ìṣe ẹnu tó fi pè wọ́n lé ẹnu tó fi sọ̀rọ̀ yẹn fàya.
Ọ̀dẹ̀.
Kí ni ẹ̀rí tẹ́ni ẹni tó sọ pé kò rí bẹ́ẹ̀?
Ẹ má má dá lóhùn, àwọn tó ń manipulate àwọn èèyàn káàkiri ni àwọn tó pọlọ wọn ti lọ. Ìwọ tó pè mí láti jọjọ, tó ń wò mí láti jọjọ, tẹ́ ń lọ bí wò mí, tẹ́ pè mí láti jọjọ, tó wá gbọ́ ọ̀rọ̀ àbòsí, tó wá jẹ́ pé yẹn ló fẹ́ dá sí, irọ́ ni wọ́n
Ọkọ yẹn pé wọ́n fẹ́ arrest onílé yẹn, bàbá yẹn kò fẹ́ ba gbogbo nǹkan tí wọ́n stand for. And ẹ wo bí any arrest, any arbitrary or unreasonable arrest.
Kí ló nílé ṣe? Kí ló nílé ṣe tó ń competition káàkiri?
Ẹ má àní tí ẹ máa gbọ́ ohun tí gbogbo àwọn tó ní àwọn tó lágbára nílùú tó yìí máa padà dá sí nìyẹn. Nobody loves oppression or persecution. Ó yẹ ni gbogbo kó ṣòkò ẹkù kò yájá o. Àwọn nǹkan wà tó yẹ pé tẹ bá ti dáwọ́ lè gbà tẹ fẹ́ ṣe yẹn, lẹ máa ráwọn máa sọ fún yín pé ẹ lọ gbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìjọ tẹ bá ṣe yẹn, lẹ mọ̀ pé àbùkù yẹn ti dé, wàhálà yẹn ti dé. They won't know. Wọ́n fẹ́ sọ gidi the real ogun gidi ní Nàìjíríà ni. And ohun tó máa padà ṣẹlẹ̀ ni mo ṣe ń type public versus Aloba family. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀. They don't understand. Spirit bọ̀bọ̀ yẹn ti fi ẹbí wọn lẹ̀, ó ti wà pẹ̀lú public. Nǹkan máa ṣẹlẹ̀. Write today's date down. Ẹ jẹ́ kó ṣe agbára wọn lò. Owó public lẹ́fẹ̀ẹ́ fi gbé onílé, owó public, ìlágùn public lẹ́fẹ̀ẹ́ fi gbé àwọn ará public. Ah, ìjọba gan tó bá dọ́rọ̀ èrò gan mọ̀ kó nǹkan máa ní wàhálà ká má ti wà séèyàn lásán. Ẹ máa wòran bọ̀. Ah, bàbá, ẹ máa wòran bọ̀.
Àbí ṣá lè béèrè pé ta ni bàbá bàbá Mohbad, ta ni ìyá ìyá Mohbad, ta ló bí bàbá Mohbad?
Ṣé anybody mọ story bí bàbá Mohbad ṣe wá, ibi tí wọ́n ti ṣẹ̀ wá? Because I want to believe all of this is not normal again. Àwọn wo ni first family bàbá Mohbad, that is àwọn tó bí bàbá Mohbad?
Well, Family problem wọn ní gbogbo yẹn.
First lady.
Ṣe rí nǹkan tèmi kàn rí ni pé Kid Boss mo bọ̀, ṣe rí nǹkan tèmi kàn rí ni pé fún àwọn tí wọ́n ń sọ pé irọ́ ni kinní kan ò ṣe before àná, before coroner inquest àná, we had the hint wípé wọ́n fẹ́ gbé onílé.
Ó dàbí ẹni pé
We already had that hint before he went. That is one. Secondly, àbúrò olórí ẹbí, Daddy York, he said it on a live chat directly pé tán bá béèrè òun díẹ̀ ẹ̀kọ́ wá. Ok, ẹ kẹ́lómi náà sọ̀rọ̀.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan ni. Ṣe rí àwọn people yìí, wọ́n mo wà ní court. Ọlọ́pàá tó wá, àwọn ọlọ́pàá méjì ni wọ́n. Ọlọ́run ló ní kí Leo Entertainment mọ̀ wọ́n. Ah, òun ló wá jáde síta tó wá ń béèrè pé kínní làwa fi ń béèrè pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀, gbogbo ẹ̀. Ọlọ́run ló ní pé kí ara fu onílé, ara fu onílé, ó dìde, ó lọ. Bẹ́ẹ̀ náà sọ pé èmi náà pé ṣé kí wọ́n arrest mi nínú kóòtù ni, àbí tó bá jẹ́ wájú ta ni kóòtù gbé mi. Wọ́n ń discuss ẹ̀ lórí platform Comfy. Ibẹ̀ náà ti ń discuss ẹ̀, ṣé kò gbé ni, ṣé kò ṣe gbá kan. Wọ́n kàn fẹ́ scare gbogbo wa ìwé ni bọ̀. Mo mọ̀ kó fẹ́ gbé onílé torí olórí ẹbí náà ṣe fẹ́ gbónílé lánàá. Torí ẹ̀ àwa ń bẹ̀ lánàá. Kò sí irọ́ nínú ẹ̀ sà, kò sí irọ́ nínú ẹ̀ o.
Ẹ olórí burúkú kú yẹn wá ń pè mí, ó ní irọ́ ni, ó ní irọ́ ni.
Ṣé òun bá wa dé kóòtù ni sà? Ṣé òun bá wa débẹ̀ ni?
Ẹni tí ò gẹ̀ẹ́ta rẹ̀ kò gbádùn ni. Ṣebí nǹkan tó ṣe tó fi báyé spendi jẹ́ nìyẹn. Kí ló ó tiẹ̀ ní tí ó bá jẹ́ pé èèyàn wicked, kí ló pè mí fún? Wọ́n táwọn èèyàn, ẹni tó kì í bá sọ̀rọ̀, ẹni tẹ́ kì í bá sọ̀rọ̀, ẹ dẹ̀ ní God láti pe ẹni yẹn nítorí pé ẹ fẹ́ da nǹkan rú. Èmi àti òǹṣọ lọ́rọ̀, ṣó yẹ kí irú fún ìyẹn tó lè pe nọ́mbà mi mọ́ láyé ẹ̀? Tó bóyá báyé spendi jẹ́ sínú ilé nìyẹn, ó báyé jẹ́ sínú bẹ́ẹ̀, kò wúlò mọ́. Ẹ wá ní irọ́ ni.